Ẹ jẹ́ ká tún máa kí n pé ẹ káàbọ̀ ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Ṣé ẹ gbàgbé pé nígbà tá a fẹ́ kúrò ní abala àkọ́kọ́ lórí ètò wa lẹ́ẹ̀kan, lórí ètò tá a pè ní current affairs, àdéhùn tá a ṣe fún yín ni pé ní kété tí àwọn ìròyìn bó bá ti ń tàkòtò tó ti ń bọ́ sí àkàtà iléeṣẹ́ wa ní QH Radio, ojú ẹsẹ̀ náà ni o, àní dá dúró rárá. Bó bá ṣe ń wọlé, òun náà ni àwa náà òun láṣẹ máa gbé wá fún yín. Ẹ tún kú àmójúbà ìròyìn eléyìí tó tún jáde ní yàjóyàjó. Ìròyìn kan rèé tó sọ pé ọwọ́ àwọn ọlọ́pàá mà tún ti tẹ pásítọ̀ míì ní orílẹ̀-èdè Kenya lórí ikú àwọn ọmọ ìjọ rẹ̀. Ǹjẹ́ báwo ni? Tí ẹ bá gbàgbé, a ti kàròyìn kan jò ní tó jẹ́ pé pásítọ̀ kan sọ ní orílẹ̀-èdè Kenya, ó ní àwọn ọmọ ìjọ òun, ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó fẹ́ pàdé Jésù ní ojúkorojú, tó fẹ́ rí Jésù one on one, pásítọ̀ ọ̀hún ó sọ fún wọn pé àfi kí wọ́n ó gbàwẹ̀. Àwẹ̀ tí wọ́n dẹ̀ máa gbà yẹn, wọ́n gbọ́dọ̀ febi panú títí tí ẹ̀mí fi máa bọ́ lára wọn ni. Tí ẹ̀mí bá ti wá bọ́ lára wọn tán, ó ní tí wọ́n bá ti dé ọ̀run báyìí, wọ́n pàdé Jésù lójúkorojú ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ṣe rí o lọ́dọ̀ pásítọ̀ kan tí ìròyìn dẹ̀ gbé jáde pé ọwọ́ ọlọ́pàá tó ti tẹ pásítọ̀ míì ní orílẹ̀-èdè Kenya. Orílẹ̀-èdè Kenya náà lélẹ́yìí tó ṣẹlẹ̀ jọ́ ní ti ṣẹlẹ̀ lórí ikú àwọn ọmọ ìjọ rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tá à ń sọ yìí òun lélẹ́yìí o. Wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Kenya ti fi ṣìnkún òfin mú pásítọ̀ kan, wọ́n sì ti gbé àgádágodo sí ẹnu ọ̀nà ilé ìjọsìn rẹ̀. Ìgbésẹ̀ yìí ló wáyé bí ìwádìí bó ṣe ń lọ lórí pásítọ̀ kan tó ní kí àwọn ọmọ ìjọ òun kan gbààwẹ̀ láti pàdé Jésù, èyí tí ẹ̀mí èèyàn bíi 100 tó sì ti bọ́ nínú ìjọ òun. Pásítọ̀ òun náà porúkọ ẹ̀ ní Pásítọ̀ Ezekiel Òdẹ́rọ̀dẹ̀rọ̀. Wọ́n wá ní Òdẹ́rọ̀dẹ̀rọ̀ tá à ń sọ yìí, ó ti dẹni àtìmọ́lé báyìí o, lẹ́yìn tí ìwádìí tó ti gbé àwọn agbófinró, tí àwọn agbófinró ti lọ sí ilé ìgbókùpamọ́sí kan ní agbègbè ibi tí ìjọ rẹ̀ wà. Wọ́n ní bí àwọn èèyàn bá ṣe ń kú nínú ilé ìjọsìn rẹ̀, òun ni wọ́n ń gbé wọn lọ sí mọ́ṣúárì. New Life International Church òun ni ìjọ rẹ̀. Ọlọ́pàá ní àwọn fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn òṣìṣẹ́ ilé ìgbókùpamọ́sí náà, wọ́n máa ń kó òkú wọ ibẹ̀ láti inú ilé ìjọsìn arákùnrin tá à ń sọ yìí. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sọ fún àwọn akọ̀ròyìn wípé láàárọ̀ òní àwọn ti fi ṣìkún òfin mú Pásítọ̀ Ezekiel o, látàrí àwọn èèyàn tó ń kú ní sàkání rẹ̀, tí wọ́n sì béèrè pé kí ló ń pa wọ́n, tí wọ́n ṣàlàyé pé olùṣọ́ àgùntàn náà òun ló sọ fún ọ pé ẹni ó bá fẹ́ rí Jésù one on one, àfi kó nítọ̀hún gbààwẹ̀. Àwẹ̀ tí wọ́n dẹ̀ máa gbà yẹn, wọ́n gbọ́dọ̀ fi bí panú títí tí wọ́n fi jáde láyé ni. Tán bá ti jáde láyé báyìí, dídé tí wọ́n bá dé sọ́run, wọ́n pàdé Jésù. Wọ́n ní látàrí àwọn èèyàn kan tó ń kú ní sàkání rẹ̀, títí di àsìkò tí wọ́n ń kó ìròyìn yìí jọ, pásítọ̀ náà kò tí ì fi àtẹ̀jáde kankan léde pé ẹ̀sùn tí wọ́n sọ òun o, nǹkan báyìí lòun fẹ́ sọ ń pa ẹ̀. Ọlọ́pàá tún ní àwọn ń ṣe ìwádìí ìbáṣepọ̀ tó wà láàrin Odero, ìyẹn Pásítọ̀ Ezekiel, àti Pásítọ̀ Paul Mackenzie eléyìí tí wọ́n mú jò ní pé àwọn pásítọ̀ méjèèjì, àìdíà kankan náà ni wọ́n ń lò. Wọ́n láwọn ń ṣèwádìí lọ pé kí ni àjọṣepọ̀ tó wà láàrin àwọn méjèèjì eléyìí tó lè ní kí àwọn ọmọ ìjọ ọ̀hún kí wọ́n gba àwẹ̀ títí tí wọ́n fi jáde láyé lọ́nà láti lè pàdé Jésù. Ìròyìn sọ pé ó kéré tán, òkú èèyàn bíi 95, ìyẹn 95, òun ni ìjọba orílẹ̀-èdè Kenya ti ṣe àwárí látàrí àṣẹ tí Ntage tó pa fún àwọn ọmọ ìjọ rẹ̀ láti gbàwẹ̀ kí wọ́n lè rí Jésù one on one. Lẹ́nìkan wá sọ pé ibi tẹ́ bá tiẹ̀ fẹ́ rí Jésù, kápẹ́ Jésù wà nílé ayé ni, ebi kò bá dáa, èwo làbùrọ̀ pàdé Jésù lálùkì àwọn mọ̀. Ìròyìn ní ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó kú náà, àwọn ni wọ́n jẹ́ ọmọdé tí wọ́n sì ti ń sin òkú wọn sí inú igbó kan tí kò jìnnà sí ṣọ́ọ̀ṣì rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé Ntege ó ti wà látìmọ́lé ìjọba bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ó ti sọ pé òun kò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kan òun ni wọ́n bá sọ fún pé tó bá rí bẹ́ẹ̀, Káwọn jọ pàdé ilé ẹjọ́ ńgbà yẹn, bóyá ó jẹ̀bi àbí kò jẹ̀bi, ìpàdé di ilé ẹjọ́. Ọ̀rọ̀ pásítọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kenya láti mú wá fún yín yẹn o. Ẹ wá jẹ́ kí a padà wá sílé ká tó fún yín ní ìròyìn pásítọ̀ míì eléyìí tí wọ́n sọ pé wọ́n lé kúrò ní ìlú kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní pásítọ̀ kan bẹ tó jẹ́ pé ọmọ ìjọ 10 ló fún lóyún lẹ́ẹ̀kan náà. Ọmọ ìjọ 10 òun ló fún lóyún lẹ́ẹ̀kan náà, tí wọ́n dẹ̀ ń béèrè wípé báwo ló ṣe jẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀. Wọ́n fi ọ̀rọ̀ pásítọ̀ ọ̀hún síta, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Wọ́n ní pásítọ̀ eléyìí tí wọ́n sọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n máa ń pe orúkọ rẹ̀ ní oníṣẹ́ ìyanu. Ǹjẹ́ báwo ni ìyanu, báwo ló ṣe wọ inú orúkọ rẹ̀? A ti ka ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kenya. Ìròyìn mi wá jáde eléyìí tó jẹmọ́ ti orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n ní pásítọ̀ fún ọmọ ìjọ 10 lóyún lẹ́ẹ̀kan náà ni wọ́n bá lẹ́yìn pásítọ̀ yìí, kí ló dé? Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹgbọ́ ẹ̀kúnrẹ́rẹ́. Wọ́n ní pásítọ̀ kan òun lọ́mọ̀ ti ṣe bẹ́ẹ̀, wọ́n ń pè ní oníṣẹ́ ìyanu, ó sì fi ìyanu náà ó fi hàn àwọn ọmọ ìjọ rẹ̀. Pásítọ̀ tá à ń sọ yìí, ọmọ ìjọ 10 ni ẹ ló fún lóyún lẹ́ẹ̀kan náà o, ni wọ́n bá lé kúrò nílùú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn sọ pé pásítọ̀ oníṣẹ́ ìyanu làwọn èèyàn mọ̀ sí, orúkọ tí wọ́n dẹ̀ ń pè náà nìyẹn. Wọ́n ní títí di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, títí di ìgbà tí wọ́n fi kó ìròyìn jọ, kò sẹ́ni tó mọ pàtó orúkọ tí ọkùnrin náà ń jẹ́ gan. Àmọ́ ó jọ pé orúkọ tí wọ́n ń pè oníṣẹ́ ìyanu tí wọ́n fún olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì yìí, orúkọ náà rò gidi gan o, nítorí irú ìwà tó wù sí àwọn ọmọ ìjọ rẹ̀ náà ó ní ṣe pẹ̀lú iṣẹ́ ìyanu. Àbí ìwà tó wù sí ọmọ ìjọ náà, ìyanu ló jẹ́ lóòótọ́, nítorí pé ọmọ ìjọ ẹ̀ 10 ó dẹ̀ fún wọn lóyún lẹ́ẹ̀kan náà lásìkò tí àwọn yẹn tí wọ́n wá iṣẹ́ ìyanu lọ sí, tí wọ́n wá iṣẹ́ ìyanu lọ sí ṣọ́ọ̀ṣì ní ọ̀dọ̀ rẹ̀. Làwọn èèyàn bá ní pásítọ̀ yìí oníṣẹ́ ìyanu mà ní lóòótọ́, ó mà ti fi ìyanu rẹ̀ hàn, ó fọmọ ìjọ 10 lóyún lẹ́ẹ̀kan náà lásìkò tán yẹn wá ṣe ìyanu lọ síbẹ̀. Èyí ló sì mú kí àwọn ará ìlú ẹ̀ dípò kí wọ́n lù pa, wọ́n fi ìbínú lé jáde nínú ìlú wọn. Àwọn èèyàn bá ní kí ló dé, wọ́n láwọn ò fẹ́ irú pásítọ̀ báyìí, bí irú eléyìí àwọn ò fẹ́ nínú ìlú àwọn mọ́, ni wọ́n bá fi ìbínú wọ́n fi dáná sun ṣọ́ọ̀ṣì eléyìí tó dá sílẹ̀. Àwọn èèyàn wá ń béèrè pé apá abo gan-an ni ìròyìn ọ̀hún ti ṣẹlẹ̀. Wọ́n ní abúlé kan tí wọ́n ń pè ní Umuidoko nílùú Enugu, wọ́n ní níjọba ìbílẹ̀ àríwá Igbo-Eze nípínlẹ̀ Enugu, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o ní ọjọ́ Ẹtì Friday eléyìí tó kọjá. Orí òkè kan ni wọ́n ní ọkùnrin tó pera ẹ̀ ní pásítọ̀ yìí ló lọ kọ́ ṣọ́ọ̀ṣì rẹ̀ ọ̀hún sí, tí àwọn èèyàn sì máa ń lọ síbẹ̀ ní kẹ̀tíkẹ̀tí, pàápàá àwọn obìnrin, nítorí pé àwọn obìnrin náà ló máa ń sábà wá iṣẹ́ ìyanu káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ pé ìyanu tí wọ́n ń wá kiri ló máa ń jẹ́ ká pàdé irúfẹ́ nǹkan míì. Ọ̀kan nínú àwọn obìnrin tó ń jọ́sìn nínú ṣọ́ọ̀ṣì ọ̀hún ló jẹ́ kí àkàrà náà tú sépo nípa pásítọ̀ yìí. Wọ́n ló ti ṣe díẹ̀ tí àwọn mọ̀lẹ́bí obìnrin náà tí wọ́n ní kí ìròyìn fi orúkọ bò láṣìírí yìí, tí wọ́n ti rí i pé ó ti fẹ́ra kù kó tó di pé ó jẹ́wọ́ fáwọn èèyàn kan wípé pásítọ̀ náà òun ló fóun lóyún o. Ẹnìkan tó sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí sọ pé ńṣe ni pásítọ̀ yìí máa ń mú àwọn obìnrin ṣọ́ọ̀ṣì ẹ̀ lọ sí orí òkè láti lọ gbàdúrà fún wọn. Ó fẹ́ẹ̀ jẹ́ kìkìdá àwọn obìnrin nìkan ló wà nínú ṣọ́ọ̀ṣì ẹ̀ náà. Níṣe ló máa ń ríran sí wọn, ó máa ń ríran sí wọn gidi gan. Níṣe ló máa ń ríran, kódà ó lọ́lọ́run máa ń fi hàn òun bí wọ́n ṣe lè rí ọkọ tó lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Nígbà táwọn yẹn bá ní ẹni tó lówó làwọn fẹ́ fẹ́, ìyẹn tó bá jẹ́ ẹni tó ń wá ọkọ, tàbí bí baálé wọn bí ó ṣe lè di olówó yalumọ́. Pásítọ̀ yìí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ dídùn ló máa ń fi mú àwọn obìnrin mọ́lẹ̀, tí àwọn náà yóò sì máa fẹ́ lá. Èyí ló máa ń mú kí àwọn obìnrin náà kí wọ́n rọ́ lọ sí ṣọ́ọ̀ṣì rẹ̀ kẹ̀tíkẹ̀tí. Ọ̀pọ̀lọpọ̀ wọn kò sì ní mọ ọ̀nà tí Ọ̀nà ibi tó gbà wá sí ilé mọ́. Ní tí yọkàn rí ni pé abẹ́ ààbò pásítọ̀ ibẹ̀ lòún wà, láì mọ̀ pé ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, ohun tó dùn wọ́n ní a máa pa ni. Àmọ́ ní kókó ṣá, pásítọ̀ tá à ń sọ yìí, wọ́n ló wùwà iṣẹ́ ìyanu rẹ̀, ó fi ìyanu rẹ̀ ó fi hàn àwọn èèyàn, ó sì fún obìnrin 10 nínú ìjọ rẹ̀, ó fún wọn lóyún lẹ́ẹ̀kan náà. Kíá lára wọn bá balẹ̀. Bákan náà, a ka ìròyìn kan jò ní nípa ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn àjọ INEC ní ìpínlẹ̀ Adamawa tí wọ́n ní èsì ìbò tó gbé jáde ó jọ bíi pé ayédèrú ni. Ọ̀tọ̀ lẹ́ni tó yẹ kó kéde, ọ̀tọ̀ sí lẹ́ni tó kéde. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ọwọ́ ọlọ́pàá ti tẹ ọkùnrin ọ̀hún o. Ìròyìn sọ pé ọwọ́ ọlọ́pàá ti tẹ ẹni tó jẹ́ adarí àjọ INEC ní Adamawa, eléyìí tí ó lọ sápamọ́ lẹ́yìn awuyewuye àtúndì ìbò gómìnà eléyìí tó wáyé ń bẹ̀. Ọwọ́ ọlọ́pàá ti tẹ adarí àjọ elétò ìdìbò ní Nàìjíríà INEC ẹ̀ka ti ìpínlẹ̀ Adamawa, Udu Yunusa òun lorúkọ ẹ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá ó tẹ ọ̀gbẹ́ni Udu Yunusa nílùú Àbújá gẹ́gẹ́ bí alukoro iléeṣẹ́ ọlọ́pàá bí ó ṣe sọ. Múyìwá Adéjọbí òun ló sọ̀rọ̀ náà ní ọjọ́ Tuesday. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn tí ọkùnrin ọ̀hún sọ lórí ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú BBC pé òun yóò jọ̀wọ́ àti lọ́ọ́ fara òun kalẹ̀ fún àwọn ọlọ́pàá lẹ́yìn ọ̀sẹ̀ 2 tó ti ń sá kiri tó ti farapamọ́. Ọkùnrin ọ̀hún sọ̀rọ̀, ó ní mo máa jọ̀wọ́ ara mi sílẹ̀ fún àwọn ọlọ́pàá. Ṣáájú àsìkò yìí kò sí ìwé ìpè kankan tí mo rí gbà láti ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àmọ́ báyìí mo ti rí ìwé ìpè wọn, fúnra mi ni màá sì fara mi hàn láìpẹ́. Ẹni tó jẹ́ adarí àjọ INEC ní ìpínlẹ̀ Adamawa náà ó ṣàlàyé pé òun kò kábàámọ̀ kíkéde ẹni tí òun kéde, ìyẹn Aisha Binani Dahiru tó wá látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress gẹ́gẹ́ bí olúborí nínú ìbò gómìnà tó wáyé nípínlẹ̀ náà. Udu kéde Binani gẹ́gẹ́ bí gómìnà nígbà tí ètò ìbò kò tí ì parí, ibi tó ti wọ wàhálà nìyẹn o. Ìròyìn sọ pé ní kété tó kéde rẹ̀ tán, awuyewuye ó bẹ̀rẹ̀ sí ní wọ̀tọ̀ lẹ́yìn àtúndìbò gómìnà tó wáyé nípínlẹ̀ Adamawa ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún 2023, nígbà tó fi kéde Binani gẹ́gẹ́ bí ẹni tó borí nínú ìbò náà láì jẹ́ pé àkójọpọ̀ èsì ìbò náà ó ti parí. Ìgbésẹ̀ náà òun ló mú kí olú iléeṣẹ́ àjọ INEC kan wọ́gi lé ìgbésẹ̀ rẹ̀, gbogbo wọn sì pàṣẹ fún pé kó lọ rọ́kúnlé. Lẹ́yìn èyí òun ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari lòun náà bá pàṣẹ o wípé kí ìwádìí tó rinlẹ̀ gan kó bẹ̀rẹ̀ sí ní wáyé lórí ọ̀rọ̀ náà, pàápàá jùlọ adarí àjọ INEC náà àti àwọn ẹ̀ka iléeṣẹ́ tó jẹ́ iléeṣẹ́ ààbò tí wọ́n jọ wà lásìkò ìgbà tó kéde ìbò náà. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ̀yìn òun ni àjọ INEC wá parí àkójọpọ̀ èsì ìdìbò gómìnà náà, tí wọ́n sì rí wípé ẹni tó kéde kó wọlé onítọ̀hún kọ́ ló wọlé. Làwọn bá kéde gómìnà ìpínlẹ̀ náà Ahmadu Fintiri ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party gẹ́gẹ́ bí ẹni tí àwọn èèyàn ìpínlẹ̀ Adamawa tí wọ́n dìbò yàn fún sáà kejì. Láti ìgbà yìí wá, ẹnikẹ́ni kò wá mọ ibi tí adarí àjọ INEC náà tó wọlé sí lẹ́yìn tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ń wá kiri kó tó wá di pé ó jọ̀wọ́ ara ẹ̀ fún ọlọ́pàá. Àwọn èèyàn kan ń gbé ìròyìn kan káàkiri, wọ́n ní Indomie wọ́n ló lè ṣe àkóbá fún ara, wọ́n ní káwọn èèyàn má jẹ Indomie. Ṣùgbọ́n àwọn oníròyìn wọ́n ti lọ yọjú sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ NAFDAC. Wọ́n ní àlàyé ọ̀gá NAFDAC rèé nípa Indomie tí àwọn kan sọ pé ó léwu púpọ̀ fún ara. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àjọ tó ń mójútó ìpèsè oúnjẹ àti oògùn lílò ní Nàìjíríà tá a mọ̀ sí NAFDAC, wọ́n ní ó ti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ lórí ìròyìn tó gbòde kan eléyìí tí wọ́n sọ pé ó fi òfin de títa oúnjẹ aládùn ní tá a mọ̀ sí Indomie noodles. Olùdarí àjọ náà, ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Christiana Adéyẹyè, wọ́n ló sọ fún iléeṣẹ́ BBC wípé Indomie tí wọ́n pèlò rẹ̀ ní Nàìjíríà ìyẹn ò léwu fún jíjẹ aráàlú o, nítorí náà àwọn kò fi òfin de ìyẹn. Ó ní ṣùgbọ́n Eléyìí tó ń ti ilẹ̀ òkìrì wá, òun làwọn kò fààyè gbà ní Nàìjíríà rárá àti rárá ni. Àlàyé yìí ló wáyé lẹ́yìn tí àwọn aráàlú tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ké sí àjọ NAFDAC wípé àfi kẹ́ yá wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ ìròyìn wípé àwọn ẹ̀dá Indomie kan ó ń fa jẹjẹrẹ sí ara àwọn tó ń jẹ. Ọ̀jọ̀gbọ́n Adéyẹyè ní àwọn kò ṣẹ̀ṣẹ̀ gbé òfin yìí kalẹ̀ o, ní pàápàá jùlọ èyí tó ní ṣe pẹ̀lú àwọn oúnjẹ tó ń bọ̀ láti ilẹ̀ òkèrè. Kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú Indomie láti Taiwan. Ìyẹn ló jẹ́ àlàyé mi tí ọ̀gá àgbà yìí sọ. Nínú àlàyé tó ṣe, ó ní pàtàkì lára nǹkan tí òun tún ṣe fáwọn oníròyìn ni pé kò sí nǹkan tó kan àwọn ní Nàìjíríà wípé kíkó Indomie noodles wọlé láti Taiwan tàbí láti àwọn orílẹ̀-èdè míì, ó láwọn ò ní fọwọ́ sí i. Ó ní tí ẹ bá gbàgbé, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ òun náà ti buwọ́lu Indomie ní Nàìjíríà. Eléyìí ó sì wà ní ìbámu pẹ̀lú òfin, ìyẹn Indomie tó bá jẹ́ pé inú Nàìjíríà ni wọ́n ti ṣe. A gbé ìgbésẹ̀ yìí kalẹ̀ kí a bá lè mójútó ìpèlò noodles lábẹ́lé àti kí àwọn èèyàn tiwa náà kán bá lè máa rí iṣẹ́ lábẹ́ iléeṣẹ́ tó ń pèlò rẹ̀. Bí ẹ bá dé ojú òpó iléeṣẹ́ custom ní Nàìjíríà, ẹ ó rí i pé wọn kò fààyè gba gbígbé oúnjẹ Indomie noodles wọlé àti gbogbo eléyìí tó jẹ́ ti ilẹ̀ òkèrè, àyàfi eléyìí tó bá ń ṣe nínú Nàìjíríà. Ọ̀gá NAFDAC ó tẹ̀síwájú, ó ní àwọn oníròyìn wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀ gan-an. Bákan náà sì ni àwọn yóò bẹ̀rẹ̀ sí ní káàkiri láti máa ṣe àyẹ̀wò lórí àwọn noodles mìíràn tó wà lóde kí wọ́n bá lè mọ àwọn tí wọ́n gbé wọlé lọ́nà ẹ̀bùrú. Kì í ṣe Indomie nìkan òun láwọn máa ṣe àyẹ̀wò rẹ̀ o, bí kì í ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n fi ń pèlò noodles bíi tiléeṣẹ́ Indomie. Ọ̀rọ̀ pọ̀ gan táwọn èèyàn sọ ń bẹ̀. Wọ́n ní kẹ́míkà wo gan ni wọ́n sọ pé ó léwu tó wà nínú noodles. Àwọn iléeṣẹ́ ìròyìn ní Nàìjíríà kan wọ́n gbé ìròyìn kan jáde wípé iléeṣẹ́ Indofood tó ń pèlò Indomie, wọ́n ti kó àwọn ọjà wọn kan kúrò lórí igbá ní orílẹ̀-èdè Malaysia àti nílùú Taiwan. Wọ́n ní léyìí tó jẹ́ pé kò sẹ́yìn bí wọ́n ṣe sọ pé àwọn rí kẹ́míkà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní ethylene tí wọ́n ní ó lè fa ewu àìsàn jẹjẹrẹ. Ìròyìn yìí ló wá fà á tí wọ́n fi ní wọ́n ní káwọn aráàlú kí wọ́n má jẹ Indomie mọ́, ṣùgbọ́n àwọn àjọ NAFDAC wọ́n ti clear ẹ̀. Wọ́n ní Indomie táwọn ń sọ òun lélẹ́yìí tí wọ́n bá gbé wá láti ilẹ̀ òkèrè. Lórí ọ̀rọ̀ ikú Aláàfin, aka díẹ̀ kan fún yín jò ní ìmíì sì tún rèé tó tún jẹyọ. Ẹnìkan ń bẹ tó jẹ́ àrẹ̀mọ fún Aláàfin tìlú Ọ̀yọ́. Wọ́n ní ẹ wá gbọ́ ìfọ̀rọ̀wérọ̀ àrẹ̀mọ Aláàfin Ọ̀yọ́ tó wàjà. Àkọlé ìròyìn yẹn ló sọ pé mi ò tó láti wọ bàtà eléyìí tí Aláàfin bá bọ́ sílẹ̀. Àrẹ̀mọ Aláàfin òun ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní gẹ́gẹ́ bí olórí ẹbí, bàtà tí bàbá wa bọ́, èmi gangan ò lè bọ́. Mo ṣẹ̀ṣẹ̀ mọ irú ẹrù tí bàbá wa ń gbé ni. Gbólóhùn yìí látẹnu àrẹ̀mọ ọba Israel Babatunde Adéyẹmí, eléyìí tó jẹ́ àkọ́bí ọkùnrin fún Aláàfin Ọ̀yọ́ eléyìí tó wàjà. Ó jẹ́ atọ́nà irú ipa tí Aláàfin tó kó nígbà tó wà láyé. Ìfọ̀rọ̀wérọ̀ yìí òun ló wáyé lẹ́yìn ọdún kan tí Aláàfin ti wọ káàlẹ̀ lọ. Nínú ọ̀rọ̀ tí bàbá yìí tó bá àwọn BBC sọ, àrẹ̀mọ tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ nípa ọjọ́ tó kàn ìgbà tí Aláàfin Lámìdí tó dágbére fún dúníyà wípé ó dìgbà ó ṣe. Ó sọ pé àwọn ti kọ́kọ́ fẹ́ gbé bàbá lọ sí ilẹ̀ òkèrè, ṣùgbọ́n lẹ́yìn àgbéyẹ̀wò wọ́n pinnu láti tọ́jú bàbá ní ilé ìwòsàn ńlá fásitì Afẹ́ Babalọ́lá. Ó ṣàlàyé pé Aláàfin tiẹ̀ tí wọ́n ń ṣe dáadáa o nígbà tí òun yóò fi yọjú sí wọn. Kódà ó ní Aláàfin ti ń ka ìwé ìròyìn gẹ́gẹ́ bí ìṣe wọn. Lẹ́yìn ìgbà tí àrẹ̀mọ tó ní òun fi bàbá sílẹ̀ padà lọ sílé ni ó bá sọ pé alàgbà Afẹ́ Babalọ́lá tó ní ilé ìwòsàn náà ló bá pe òun lórí aago pé Aláàfin ti rí bí àgbáre o. Nípa ṣíṣe ìlédè Aláàfin, àrẹ̀mọ tó jẹ́ agbẹjọ́rò ó sọ pé ẹrù ńlá ni bàbá gbé kalẹ̀ o, tí wọ́n sì ń gbìyànjú Láti máa gbé díẹ̀díẹ̀. Ó ṣe àlàyé pé òun ṣẹ̀ṣẹ̀ mọ rírì irú ipa tí Aláàfin kó nígbà tí ó ṣètò àwọn mọ̀lẹ́bí àti bó ṣe ń ṣe ẹ̀tọ́ àti bó ṣe ń darí mọ̀lẹ́bí àti gbogbo àwọn tí ó wà lábẹ́ àkóso wọn. Nípa orí Aláàfin àti ètò tó ń lọ nípa ètò rẹ̀, ó ní àwọn tó jẹ́ àwọn àgbààgbà wọ́n ti ń dáhùn sí o. Ó nítorí pé bàtà náà ó léwu, ó sì léwu gidi gan, kì í ṣẹ́rù ọmọdé. Ó tẹ̀síwájú pé ìbànújẹ́ àti ìrẹ̀wẹ̀sì ọkàn ó kọ́kọ́ dé bá mọ̀lẹ́bí, ṣùgbọ́n òun ń gbìyànjú báyìí láti rí i pé àwọn ọmọ wọn ṣe ara wọn lọ́kan lẹ́yìn ikú Aláàfin. Tí ẹ bá gbàgbé, ọjọ́ 22 oṣù kẹrin ọdún 2022 òun ni Aláàfin Lámìdí ló wàjà. Ẹni ọdún 83 òun ni bàbá ṣe nígbà tí wọ́n fi papòdà. Lẹ́yìn ọdún kan tí Aláàfin wàjà, wọn kò tí ì rí bí yanjú ẹni tí yóò gba ipò Aláàfin náà lẹ́yìn ọba Lámìdí. Nígbà yí Aláàfin, ó jẹ́ ọba tó gbé ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá lárugẹ gidi gan. Lábẹ́ ìṣàkóso rẹ̀, ògo àti ẹ̀yẹ ó dé bá ipò Aláàfin, tí ó sì jẹ́ ìlú mọ̀ká tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìkan ìlú tí wọ́n máa ń tọ̀ lọ fún ìtọ́sọ́nà àti fún ìmọ̀ràn. Ẹ̀yin èèyàn, ìròyìn míì rèé tó jẹ́ pé ìròyìn lágboolé eré ìdárayá ni. Wọ́n ní network kò sá lọ o, bí aláwàdà Mama No Network bó ṣe ṣe ìgbéyàwó bòńkẹ́lẹ́. Ìròyìn kan rèé tó sọ pé ẹni tó jẹ́ gbajúgbajà adẹ́rìn-pòṣónú Kudirat Abọ́lọ́rẹ́ tí gbogbo ayé mọ̀ sí Mama No Network, wọ́n ní ó mọ̀ ti ṣe ìgbéyàwó bòńkẹ́lẹ́ pẹ̀lú olólùfẹ́ rẹ̀. Adẹ́rìn-pòṣónú ọ̀hún òun ló fi ìròyìn náà léde lórí ìtàkùn ayélujára Instagram ẹ̀, níbi tí ó ti fi fọ́nrán ọ̀hún tó jẹ́ ti tiẹ̀ àti ti ọkọ rẹ̀ léde. Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú fọ́nrán náà tó fi síta lórí ìkànnì ayélujára ẹ̀ ní Kudirat Abọ́lọ́rẹ́ ti ní tí èèyàn kan tó bá fẹ́ pẹ̀lú gbogbo ọkàn rẹ̀, yóò fún ọ ní agbára, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni tí ó bá fẹ́ràn èèyàn kan, yóò mú kí ìfẹ́ rẹ̀ kó máa pọ̀ sí i. Làwọn èèyàn bá kíkú oríire pé tó Mama No Network, ẹ màmá kú oríire, Mama No Network, ẹ màmá kú oríire. Ó jẹ́ kíkí tí àwọn èèyàn ń kí ìyá No Network. Ṣùgbọ́n kó tó di pé a lọ, a ti sọ fún yín, a dẹ̀ ti kà mọ́ròyìn, a ti gbé jáde nínú ọ̀rọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń bọ̀ láti orílẹ̀-èdè Sudan, a ti gbọ́ nínú ìròyìn wípé wọ́n ti ṣíbodè orílẹ̀-èdè Egypt fún wọn o, tí ìròyìn dẹ̀ sọ wípé láìpẹ́ láì jìnnà ni wọ́n máa gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ìròyìn tá a ti kà fún yín rí tẹ́lẹ̀ tó tún jẹyọ òun ni eléyìí kan tó sọ pé tí o bá fẹ́ di gómìnà ìpínlẹ̀ Kogi, kàn sí àwa àjẹ́ àti oṣó. Ìròyìn kan rèé tó jáde o, tó sì bà àwọn èèyàn lẹ́rù gidi gan. Ìròyìn náà sọ pé bí ètò ìdìbò sí ipò gómìnà ìpínlẹ̀ Kogi bó ti ṣe ń súnmọ́lé, òun ni ìròyìn kan jáde wípé àwọn ẹgbẹ́ àjẹ́ funfun àti àwọn oṣó ní ìpínlẹ̀ Kogi, wọ́n ní wọ́n ti rọ ẹni tó ń díje du ipò gómìnà, wọ́n ti ké sí Dino Melaye pé ọ̀rọ̀ wà o, àfi kó yọjú sí àǹtàn jẹ́ àjẹ́ àtòṣó nílùú náà. Ìròyìn tó gbọ́ orí ayélujára kan ni wípé wọ́n sọ fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nítọ̀ ọ̀hún fún ìpínlẹ̀ Kogi tó tún ń díje du ipò gómìnà ìpínlẹ̀ náà, Dino Melaye, láti yọjú sí wọn. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, kó múra láti pàdánù nínú ètò ìdìbò tó ń bọ̀. Dino Melaye ló ń díje du ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Kogi. Ìròyìn náà sọ pé agbẹnusọ ẹgbẹ́ ọ̀hún, Dókítà Oboy, òun ló fi ọ̀rọ̀ náà léde inú àtẹ̀jáde kan. Ó ní a ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn èèyàn bíi ti ẹ̀yà Ìgalà, Ẹ̀bìrà àti àwọn Yorùbá tó wà ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n láwọn pàdé àwọn ará Ìgalà ní Ìdá, Ẹ̀bìrà ní Ọ̀bẹ́ìrà àti àwọn Yorùbá kan tó wà ní Kàbà. Arọ Dino Melaye láti rí àwa oṣó àti àjẹ́ tó bá mọ̀ pé òun fẹ́ borí gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n ó dìbò yàn. Tó bá gbọ́ sí wa lẹ́nu, yóò rẹ́rìn-ín, nítorí gbogbo àwọn igi àti omi ìpínlẹ̀ Kogi ni yóò dìde ńlẹ̀ tí wọ́n ó dìbò fún, kódà bí gómìnà Wike bí ó bá kọ̀ láti ṣàtìlẹ́yìn fún.
Wọ́n níbi tó le dé, Tinubu la dìbò yàn nínú ẹgbẹ́ àwa àjẹ́. Òbóyì ní àwọn ẹgbẹ́ àjẹ́, ó ní wọ́n ti pèsè ọmọ ẹgbẹ́ tó tó 300 níye láti pèsè ààbò tó dájú fún Bọ́lá Ahmed Tinubu ṣáájú ètò ìbúra fún ipò ààrẹ rẹ̀. Ó tẹ̀síwájú pé ẹgbẹ́ àwọn àjẹ́ àti oṣó kò dunnú sí bí àwọn olóṣèlú kan bí wọ́n ti ń hùwà látìgbà tí Bọ́lá Ahmed Tinubu tó ti jáwé olúborí gẹ́gẹ́ bí ààrẹ tí ìlú ṣẹ̀ dìbò yàn. Nígbà tí ó ń kí Bọ́lá Tinubu káàbọ̀ padà sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìsinmi ọlọ́jọ́ ráńpẹ́ ilé tó lọ fún lókè òkun. Òbóyì ní oṣù 2 ṣáájú ètò ìdìbò àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní Bọ́lá Tinubu ti jáwé olúborí nínú ètò ìdìbò ẹgbẹ́ tàwọn àjẹ́ àtúnṣó. Ọ̀nà ti dìbò tàwọn, Tinubu dẹ̀ ti wọlé lọ́dọ̀ tàwọn kó tiẹ̀ tó dóṣù 2 sígbà táwọn èèyàn máa dìbò. Wọ́n wá rọ àwọn tó pàdánù nínú ètò ìdìbò tó kọjá láti fọwọ́wọ́nú, kí gbogbo èèyàn sì gbàdúrà kí Bọ́lá Tinubu kó ní àlàáfíà àti ẹ̀mí gígùn kó lè mú ìlérí rẹ̀ ṣẹ, gbogbo àwọn ìlérí tó ṣe níbi ìpolongo. Ẹ̀yin yẹn wá, ìròyìn kún ilẹ̀ gan, ṣùgbọ́n gbogbo ẹ̀ òun kọ́ la máa kà tán fún ilẹ̀ kan náà. Bákan náà, fún àwọn tí ò gbọ́ nígbà tá a kà á, ìròyìn tá a sọ pé ó jáde níbi tí àwọn kan tó ti ń dúnkokò tí wọ́n sì ń parọ́ sọ nǹkan tí iléeṣẹ́ CBN ò sọ. Àwọn CBN wọ́n ti fi ọ̀rọ̀ míì léde tí wọ́n sì sọ sínú fọ́nrán wọn wípé ẹ má dá àwọn èèyàn kan lóhùn o, ìròyìn ẹlẹ́jẹ̀ lásán òun ni wọ́n ń gbé kiri. Irọ́ ni wípé a máa kó owó náírà tuntun kúrò nílẹ̀. Central Bank of Nigeria, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà CBN wọ́n ti sọ pé irọ́ ni gbogbo àwọn ọ̀rọ̀ ìròyìn tẹ́ bá ń gbọ́ nígboro ayé pé àwọn yóò kó owó náírà tuntun kúrò ńlẹ̀ o. Ẹni tó jẹ́ agbẹnusọ báńkì ọ̀hún, Isa Abdulmuminas, òun ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan nílùú Àbújá. Àtẹ̀jáde náà ní ìròyìn ẹlẹ́jẹ̀ kan tó ń lọ nígboro, wọ́n ní ó ti tó àwọn létí o wípé wọ́n fẹ́ kó 1,000, 500 àti 200 tuntun kúrò ńlẹ̀. A fẹ́ kó yé gbogbo mùtúmùwà pé irọ́ ni ìròyìn náà o, àti pé àwọn tó bá fẹ́ dá ìpayà sọ́kàn àwọn aráàlú àwọn ló ń pín irúfẹ́ ìròyìn bẹ́ẹ̀ káàkiri. Ẹ má dá wọn lóhùn. A fẹ́ kí aráàlú mọ̀ wípé owó náírà àtijọ́ àti tuntun ẹ máa ná lọ, àwọn sì lè ẹ sì lè máa ná gbogbo ẹ̀ papọ̀, bó tilẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ìjọba tó ń tẹ owó tuntun náà ó ti ń jíṣẹ́ fún CBN. Láì ṣe àní-àní, àwọn aráàlú lè máa ná owó tuntun àtowó àtijọ́ kan máa ná lọ títí di ọjọ́ 31 oṣù kejìlá, ìyẹn December 31st ní ọdún 2023 tá a wà yìí. Wọ́n ní kò ní sí wàhálà, kò dẹ̀ ní sí ìfòyà títí dìgbà yẹn, ẹ máa ná lọ. Tí ẹ kò bá gbàgbé, ọdún tó kọjá ní CBN ni wọ́n ti tẹ owó tuntun síta, tó sì kéde pé owó náírà àtijọ́ kò ní ṣe ìtẹ́wọ́gbà mọ́, tó sì kọ̀ láti kó owó tuntun síta, èyí tó wá mú ìnira bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà nígbà yẹn, kódà ẹ̀mí àwọn kan bọ́ sí i. Ṣùgbọ́n ní báyìí, ìjọba àpapọ̀ ti sọ pé ẹ máa ná owó náírà àti tuntun àti àtijọ́. Wọ́n ní tẹ́ bá wá gbọ́ tí ẹnikẹ́ni bá sọ fún yín o wípé owó náírà tuntun wọ́n fẹ́ kó ńlẹ̀, ìjọba àpapọ̀ ní kẹ́ gbà pé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni. Kò ní jù báyìí lọ ní abala ìròyìn eléyìí tá a ná gan lásìkò yìí. A jẹ́ pé tó bá tó dọ̀wọ́ alẹ́, ẹ̀ tún máa pàdé wa. Quadri Hamzat òun ló ti mú wá fún yín. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.